Ẹ̀yin èèyàn ilé ìwò lẹ ṣe ṣe dáadáa lẹ́wà. Ẹ káàbọ̀ sí Mashola Gist TV o. Bí a ṣe gbọ́ o, wọ́n ní Ashley, wọ́n ní ó sọ fún Tóbi wípé kí ó wá lọ rest ní apartment tó wà ní London o, nítorí gbogbo nǹkan tó ń go through. Ẹ jẹ́ ká jọ gbọ́ gbogbo gist yìí. Tó bá jẹ́ ìgbà àkọ́kọ́ ní tẹ̀ ń darapọ̀ mọ́ channel mi, èmi ọmọ yín Mashola, mo dúpẹ́ lọ́wọ́ yín fún àdúrótì yín lórí channel mi. Òkè òkè ni ọlá yín á máa lọ, ọlá yín ò ní lọ ìsàlẹ̀ láéláé. Yorùbá la máa ń sọ lórí channel yìí, sọ̀rọ̀ nípa celebrity gist, royal gist, politics àti gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀ ní agbègbè orílẹ̀-èdè bàbá wa ní ilẹ̀ Nàìjíríà. À ń sọ Yorùbá nítorí pé a fẹ́ gbàgbé àṣà wa ni, àti fún àǹfààní àti àwọn ìyá wa àti bàbá wa tí wọ́n gbọ́ Gẹ̀ẹ́sì. Ẹ̀yin èèyàn lé, gist tèmi, wọ́n ní Ashley, wọ́n ló sọ fún Tóbi o pé kó wá lọ rest ní apartment òun èyí tó wà ní London nítorí gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀ sí i. Bí a ṣe gbọ́ o, ẹ̀yin náà mọ̀ ìgbà tí gbogbo wàhálà yẹn ṣẹlẹ̀ nínú palace kábíyèsí pẹ̀lú bí Tóbi ṣe ń rí red flag tí ó fi ní òun fẹ́ kúrò nínú palace, òun fẹ́ lọ sí family house àwọn kò ń lọ sinmi. Èyí tó jẹ́ pé kábíyèsí gan advice ẹ̀ kó lọ. Ẹ dẹ̀ mọ̀ pé tí èèyàn bá lóyún, oríṣiríṣi hormone ló máa ń bá wo obìnrin jà. So ìgbà tí kábíyèsí rí gbogbo wàhálà yìí, in fact gan wọ́n ní pé wọ́n admit ẹ̀ sí hospital recently, pé àwọn nǹkan kan ń ṣẹlẹ̀ sí inú life ẹ̀, èyí tèmi ò ní sọ. So ni àǹtí wáyé Ashley ó bá advice ẹ̀ pé kó wá sí ilé òun ní London, kó wá sinmi. Wọ́n ní Tóbi ní rárá o, òun ò lọ o, òun ò lè wá ti wàhálà kan kóun tún wá bọ́ sí wàhálà míì o. So wọ́n ní ìgbà tí Tóbi ní rárá, wọ́n ní àwọn èèyàn ní kí ló dé tí ò fi lọ. Pé ṣe bóun ló ń lòun fẹ́ lọ bímọ sí Amẹ́ríkà. Pé ṣe bóun ló ń pariwo Amẹ́ríkà o, òun fẹ́ lọ bímọ sí Amẹ́ríkà o, òun fẹ́ sá kúrò lọ́wọ́ àwọn tó fẹ́ ṣe ìkà fóun. Ẹ̀yin èèyàn lé, àwọn èèyàn wá ní, àh, báwo ló ṣe máa lọ sí ọ̀dọ̀ Ashley? Wípé ṣé kábíyèsí gan máa gbà láti jẹ́ kó lọ sọ́dọ̀ Ashley? Wípé kábíyèsí tó ti sọ pé kò gbọdọ̀ kó gbé ọmọ wọn kúrò ní ilẹ̀ Nàìjíríà ń bí, pé nítorí pé ọmọ àwọn máa fi ẹsẹ̀ tẹ yẹ̀pẹ̀ Nàìjíríà. Ẹ̀yin èèyàn lé. So right now, wọ́n ní Tóbi tí ẹ̀ dá Ashley lóhùn pẹ̀lú ìdààmú ni, pẹ̀lú attitude. Pé bó ṣe dá Ashley lóhùn nìyẹn. Ẹ̀yin náà dẹ̀ mọ̀ pé ìgbà tí gbogbo àwọn family Tóbi gan tí wọ́n dá sọ́rọ̀, inú bí kábíyèsí gan. Kábíyèsí ní láti sọ fún wọn pé tó bá feel pé àwọn ò tọ́jú ọmọ àwọn tó, kan wá gbọ́mọ wọn. Kó tó wá di pé Tóbi back down. Ẹ̀yin èèyàn lé, ṣé ẹ mọ̀, èmi kàn feel ọ̀rọ̀ Tóbi yìí, nǹkan tí mo kàn feel ni pé ìwọ gangan ló fi rẹ lọ́kàn balẹ̀, Tóbi. Honestly, kò sí nǹkan kan tó ń ṣe ẹ́. Ó ń rò nínú ẹ̀ pé àwọn èèyàn kan fẹ́ ṣe é, àwọn èèyàn kan fẹ́ ṣe é. Ìwọ ò ṣe ní positive mind. Kó o dẹ̀ gbàdúrà, kó o kó fàdúrà, kó o má feel pé èèyàn kankan ń ṣe àbí èèyàn kankan ń lé ẹ kiri. Ìwọ náà wò.
Ìwọ náà wo condition tó wọ, gbọ́dọ̀ fi rẹ lọ́kàn balẹ̀. Kò yẹ kó máa gbé nǹkan sí ọkàn.
Kò yẹ kó máa gbé nǹkan sẹ́mi, because ìyẹn gangan fún ẹ, ó lè fún ẹ stress. Nígbà tó bá ń gbé nǹkan sẹ́mi all the time, tó ń gbé nǹkan sẹ́mi, lóòótọ́ èmi ò mọ̀ bóyá o lóyún o, torí àárí ẹ àkàngbọ́ ni, allegedly la gbọ́ pé o lóyún. Ṣùgbọ́n notwithstanding, tó bá jẹ́ pé lóòótọ́ ló lóyún, Tóbi, fi ara ẹ lọ́kàn balẹ̀. Wàhálà tó ń fún rẹ̀ ó ti pọ̀ jù. Ìwọ ló máa gba church Queen Naomi lọ. Ìwọ ló máa ló fẹ́ lọ sí Lekki Mansion. Ìwọ ló máa ní o fẹ́ lọ sí Amẹ́ríkà, o fẹ́ lọ bímọ ẹ sí Amẹ́ríkà. Kí ló dé? Fi rẹ lọ́kàn balẹ̀. Kò síbi téèyàn bímọ sí tí ọmọ yẹn ò ṣoríire. Àìmọye àwọn ọmọ tó bí sí Nàìjíríà tán ṣoríire ju àwọn ọmọ tó bí sí Amẹ́ríkà lọ. Kí ló wà nínú Amẹ́ríkà? Kò sí big deal now. So you need to calm down. Fi rẹ lọ́kàn balẹ̀. Ìyẹn number one thing ni.
Because right now, àwọn èèyàn máa máa feel pé o wà depressed ní pẹ̀lú bó ṣe ń ṣe. Every time ìwà ní òun rí red flag, òun rí red flag, because o ò fi rẹ lọ́kàn balẹ̀ ni. Tó bá fi rẹ lọ́kàn, you need a bed rest. Get a bed rest. Sùn, kó o jí, kó o jẹun. Má stress ara ẹ, má sáré kiri. Kò sí ẹ̀hàn kankan tó ń lé ẹ. Fi Ọlọ́run ṣe ìgbẹ́kẹ̀lé ẹ. So bó dẹ̀ ṣe máa rí nìyẹn. Ẹ̀yin èèyàn, gist la gbọ́ ta ní ká mú wá fún yín. Wọ́n ní Ashley ní kó wá lọ bímọ sí ọ̀dọ̀ òun ní London, kó wá lọ rest o. Ipe tó bá jẹ́ pé lóòótọ́ ó fẹ́ rest. Wọ́n ní Tóbi ní láyéláyé òun ò ní torí òun bọ̀ wàhálà. So bá a ṣe gbọ́ nìyẹn, a ní ká mú wá fún yín. Etí tẹ́ fi ń gbọ́ mi ò ní di ọwọ́ tẹ́ fi ń tẹ subscribe, like kò ní kan ìsàlẹ̀ àpò ní àṣẹ Ọlọ́run Ọba. Òkè òkè ni ọlá yín á máa lọ. Please share this video, like and subscribe. God Almighty will bless you. Ẹ jọ̀ọ́, ẹ̀yin ará ilé, ẹ bá mi fún fídíò yìí ní thumbs up o. Ọlọ́run aláàánú á ṣàánú fún gbogbo yín o. Àmín.